Ó ṣọ̀kan.
Wàhálà. Ọlọ́run gbà yín.
Oh, God. Baby.
Àwọn èèyàn bí èèyàn lọ kí mi yẹn. Àwọn tí mò ń gbé pẹ̀lú ládùúgbò kan náà táwọn oní Maybach. Maybach lẹ́rí yẹn.
Maybach.
Èwo ni Maybach? Mo rò kó ní ẹ̀bùrú mi ìkó dáadáa. Maybach. Maybach. Àwọn mọ́tò nìyẹn 12 plug. Wo kìtìkìtì ti bẹ́ẹ̀ ń tó rà. Owó epo. Tó bá ṣe wúú 5 litre ló lọ. My brother, kìtìkìtì tí n bá lò kìtìkìtì á bá mi. Àmọ́ notwithstanding, mo ti láwọn ọ̀rẹ́ tó ní neighbor mi ló ń lò, neighbor mi ló ń lò ẹ títí bí. Yẹ́.
Méjì ni.
Wọ́n ìbátá wèrè tí mo wọ̀ ọrùn ẹsẹ̀ mi ti tó mi ti fẹ́ yọ àtàǹpàkò mi dẹ̀ rèé bí àtàǹpàkò kínní ni. Ah, my brother, your DJ is entering my DJ.